Accord ni wọ́n fẹ́ fi dìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, Adeleke gun ò ní rí 20%, torí gbogbo ẹ̀sùn tó ti kà á lẹ̀, aráàlú etí wọn ò dínà, wọ́n sàrẹ́ fi dẹ́yìn wọn ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀. But nítorí pé Adeleke fúnra rẹ̀, àyànfẹ́ ló jẹ́. Let me tell you one thing: gbogbo ẹni tó bá ti súnmọ́ Ọlọ́run, ẹ gbàgbé bóyá ṣe Ọlọ́run tiẹ̀ o. Wàláhì, bàbá yẹn sàrà tó kò ní ní BP tó fi máa kú, torí always happy ni. Kì í ṣe ni ló bẹ̀rẹ̀ o. Nígbà tí Sẹ̀rùbà wọn ti wà ní APC nígbà yẹn ní àwọn àtàdélékè ti ń jó lórí stage o. Ẹ lọ Google fídíò ẹ̀kẹ́ wò ó. Kì í ṣe ni ló bẹ̀rẹ̀ ijó o. Ijó wà nínú blood rẹ̀, nínú ayé ẹ̀ ni. So winning tó win yẹn, àwọn kankan factors tó determine ẹ̀ pọ̀. One, àwọn lónìí
Ẹ̀yin èèyàn, lórí ìbò Ọ̀ṣun State èyí tí Adeleke tí ó win, ẹ wò, ọ̀rọ̀ mà ti gbẹ̀yìn yọ, àṣírí mà ti ń tú lórí ìbò yẹn, bọ́n ṣe dìbò àtàwọn tó fẹ́ jíbò gbé àtàwọn tó fẹ́ gbé ẹ̀yìn Adeleke balẹ̀, gbogbo ẹ̀ pátá ní bàbá wa yìí tí wọ́n ṣàlàyé nípa o pẹ̀lú bàbá wa Tinubu. Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé kẹ́ wá fi ti gbéyàwó ọ̀rọ̀.
Ẹni tó jẹ́ president nísìn, àwọn èèyàn understand yẹ o. Tinubu ò ní ẹ̀fà dúró síbi tí controversy bá wà. Tó bá ti rí pé kinní yẹn ti fẹ́ máa ṣe báyìí báyìí, ó máa neutral ara ẹ̀ ni. Ẹ wo ìbò ẹ, kí lórúkọ, Anambra State. Ẹ wo bí APC candidate bó ṣe lẹ́sẹ̀ tó l'Anambra ńgbà yẹn. Àwọn yẹn ti believe pé yóò lu Soludo, but tí ẹ bá ti rí any of them tó ti lọ ṣe meeting pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n ní wọ́n ṣe private meeting, èyí èèyàn mi, ẹ ti mọ̀ pé private meeting yẹn, ó ti ní private nínú o, torí bàbá yẹn ní kankan tí mo rí nù wẹ̀. Tó bá ti bẹ́ẹ̀ ní àdéhùn, àdéhùn rẹ̀ ó ṣe àdéhùn alágbádá, àdéhùn rẹ̀ ó ṣe àdéhùn mọ́ṣẹ́, ó tún lè ẹ a tún lè yípo. Ẹ understand? Nígbà tẹ́ ti rí i pé wọ́n ti porúkọ ẹ ti lọ bá sọ̀rọ̀ ẹ, Adeleke tó lọ bá ṣe meeting gbà yẹn, then tí bàbá yìí ti bá gbogbo àwọn APC member, tó ti bá wọn ṣe meeting, àwọn àgbààgbà APC, mo rò pé rí fídíò yẹn tẹ́nìyẹn sọ síta pé ó sọ fúnra rẹ̀ pé òun rí study ẹ̀ pé ní Ọ̀ṣun, Adeleke, àwọn èèyàn fẹ́ràn ẹ̀ gan. Òun gan fúnra rẹ̀ dẹ̀ study Oyètọ́lá pé Oyètọ́lá fúnra rẹ̀ ò ní anything tó fi ẹsẹ̀ lélẹ̀ tó lè jẹ́ nǹkan tí àwọn Ọ̀ṣun sọ pé ó tó Oyètọ́lá ṣe fáwọn lélẹ́yìí. You see, when he was a governor or nígbà tó jẹ́ minister, sẹ́rí kíní kan wà ní òṣèlú o. Àwọn aráàlú gan, àwọn aráàlú ni deciding factor o. Ó gbọ́dọ̀ súnmọ́ àwọn aráàlú yẹn kó kàn mọ nǹkan tí wọ́n ní, nǹkan tí wọ́n fẹ́ àti nǹkan tí wọ́n jẹ lérè lọ́dọ̀ ẹ̀. Wọ́n máa sọ kíní kan ní òwe ní gbogbo ìgbà: "I want people to know, to appreciate what they can gain from me ju nǹkan tèmi lè ṣe, ju nǹkan tí wọ́n lè tí èmi lè gain lọ́dọ̀ wọn lọ." Ìmílẹ̀ tó bá ti ń wáyé, tó fẹ́ rí lọ́dọ̀ wọn, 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 you are finished. So Adeleke ti ní record kan, uncle ẹ̀ ó ní good record. Sẹ̀rùbà wọn ó ní good record. Davido ó ní good record láàárín àwọn socialite. Ẹni pé Davido kó mọ̀ sóyè òṣèlú gan, tí Davido bá wọ anywhere, obo obo, ariwo máa gba gbogbo everywhere ni. These are the people tí wọ́n sọra wọn di personal security nínú ìbò Ọ̀ṣun. Ṣe bẹ́ẹ̀ rí fídíò bí wọ́n ṣe ń na àwọn tó ṣe ń na àwọn tó gbowó tó fẹ́ máa ra ìbò? Tí ìbá jẹ́ pé wọ́n na àwọn tí ó lè ṣiṣẹ́ fọlọ́ṣèlú mi, tí àwọn yẹn sọ̀rọ̀ di personal security, tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn security outfit gangan tó wá, ẹ rí i pé kíní yẹn ló ní effect jù tó wùn di any opposition fún Adeleke, torí àwọn èèyàn dúró, wọ́n defend ìbò wọn, wọ́n defend polling unit, wọ́n dẹ̀ ṣe sẹ́yìn takuntakun pé kíní yìí kò sí dẹ́fẹ́ ṣe lórí ẹ̀. Then another factor tó contribute sí ìgbédìde rẹ̀ àti win rẹ̀, tẹ́rí ààrẹ Tinubu is a political arithmetic genius. Ó mọ bí wọ́n ṣe ń calculate kan. Ó ti mọ̀ pé ìbò gidi wà fún Adeleke lọ́sùn, kì í ṣe fún Accord. Ẹ mọ̀ ṣe mistake, Accord ló ń win o. Accord kọ́ ló ń win lọ́sùn o. APC kọ́ ló lose lọ́sùn. Ṣé kí n yànnà náà kò yé yín? APC kọ́ ló lose lọ́sùn. Oyètọ́lá Oyèbánjí ló lose lọ́sùn. Adeleke àfàmì ló ń win lọ́sùn, because tí ìbá jẹ́ pé bá jẹ́ pé Accord ni wọ́n fẹ́ fi dìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, Adeleke gun ò ní rí 20%, torí gbogbo ẹ̀sùn tó ti kà á lẹ̀, aráàlú etí wọn ò dínà, wọ́n sàrẹ́ fi dẹ́yìn wọn ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀. But nítorí pé Adeleke fúnra rẹ̀, àyànfẹ́ ló jẹ́. Let me tell you one thing: gbogbo ẹni tó bá ti súnmọ́ Ọlọ́run, ẹ gbàgbé bóyá ṣe Ọlọ́run tiẹ̀ o. Wàláhì, bàbá yẹn sàrà tó kò ní ní BP tó fi máa kú, Torí always happy ni. Kì í ṣe ni ló bẹ̀rẹ̀ o. Nígbà tí Ṣẹ̀rùbà wọn ti wà ní APC nígbà yẹn ní àti Adeleke ti ń jó lórí stage o. Ẹ lọ Google fídíò ẹ̀kẹ́ wò ó. Kì í ṣe ni ló bẹ̀rẹ̀ ijó o. Ijó wà nínú blood rẹ̀, nínú ayé ẹ̀ ni. So winning tó win yẹn, àwọn kankan factors tó determine ẹ̀ pọ̀. One, àwọn ọ̀dọ́ yẹn, wọ́n stand ground wọn pé àwọn ó defend kìíní yìí, and that is party OBO Davido nìyẹn. Adeleke gan àti ìdílé ẹ̀ tí wọ́n rí, wọ́n dúró tì. Ìbò tó rí ní Ẹdẹ gangan, kẹ́ tó lè bí tiẹ̀ máa lọ náà, nígbà tó yẹ rí 35,000 plus ní Ẹdẹ nìkan, tẹ́ tó dẹ̀ tẹ̀lé rí 6,000. Kì í ṣe ibì kan ní Ẹdẹ o, ní gbogbo unit tó wà lẹ́dẹ̀ ló ti, èyí tó ti rí kéré jù lórí bíi bóyá twenty something thousand. Ilé Ifẹ̀, another factor ní fún un. Wọ́n ní pé Omiṣore, Iyiola Omiṣore, really, let's be very realistic, many of them have lost their political value. Orúkọ lásán ni wọ́n kàn gbé sórí, because tí Omiṣore bá ti declare a month or two openly pé ó support APC, ó support Oyèbánjí, kó dẹ̀ máa bá àwọn campaign ṣe gbogbo ẹ̀, wọ́n á mú Ifẹ̀. Ifẹ̀ na Iléṣà is one of the decided factor Ọ̀ṣun. Tí immediately tí result Ifẹ̀ ti jáde, mo sọ fún àtàjọ wa bẹ̀ pé ẹ ẹ kí lorúkọ ẹ, Adeleke ti win. Wọ́n ní kí ló dé? Mo ní iná àgbọn tó ti mú Ifẹ̀ kan lẹ̀, ó ti tán. So nígbà tó wá kú 9 minutes, some days to election, tí Omiṣore, Iyiola Omiṣore wá dìde pé ẹ, "I support APC with all my heart," tó ń fi sí ti Oyèbá, tó ń lọ sí Àbújá, tó lọ sí gbogbo ẹ̀, èèyàn mélòó ló fẹ́ lọ sọ fún pé ẹ jẹ́ sọ kan fún yín sà, àwọn èèyàn tó ń wo social media yìí kì í ṣe àwọn tó ń dìbò. Àwọn èèyàn tó ń comment lórí social media, àwọn èèyàn tó ń ṣe lórí social media, àwọn èèyàn tó ń jókòó wo tẹlifíṣàn ní tó ti gba nǹkan ló ń dìbò. Àwọn ìyá tó jẹ́ pé pèmí padà wọ́n romí ẹ̀, ó jábọ́ kò fọ́ ni wọ́n ń lò, àwọn náà ń dìbò. Ó tẹ́lẹ̀ ti sọ fún wọn tó ti gbè sórí wọn yẹn, òun ló wà nínú orí wọn. So pé ẹ wọ́n ti Iyiola Omiṣore wá declare some days before election, kò kẹ́ anybody. Now, ẹ worú bàbá yìí, Òkùkù Oyinlọ́lá, tó náà declare some days to election pé ẹ gbogbo àwọn ti support APC. Kí ni electoral value tó ní? Àwọn ilé mélòó, àwọn ará odò ọ̀tí, àwọn ará òkùnkùn mélòó ló lè lọ bá pé ẹ má dìbò fún ẹni yìí mọ́? Because tẹ́lẹ̀, gbogbo ayé ló mọ̀ pé ẹni tó ń support délé. So àwọn ìgbésẹ̀ kan wà tán gbé tí ò ran APC lọ́wọ́, but láti ilẹ̀ òní Jagaban fúnra rẹ̀ ti mọ̀ pé Adeleke ló máa win, because ó mọ̀ pé tó bá win, ó pay ẹ̀. Now, in the presidential election sí, ìbò Accord ti Jagaban ni, ìbò APC ti Jagaban ni. So sure fún pé ó máa mú Ọ̀ṣun, because Adeleke factor ti wà lọ́sùn fún ìtò Oyetola èlò. Oyetola cannot win anything for anybody ní Ọ̀ṣun. Ṣé bó ó lose àdúgbò ẹ̀ náà, àbí Oyetola ó lose àdúgbò ẹ̀ ni? That means pé kò ní electoral value mọ́. If Omisore can lose Ife, that means pé kí wọ́n lọ jókòó pé àwọn ò ní electoral value mọ́. I don't know if you will permit me, let me use Ekiti State as case study. From beginning, from day one, from day one, ó ní ẹ kí lórúkọ gómìnà, former governor Ayọ̀délé Fáyọ̀ṣe ló ti ń pariwo pé ó support incumbent APC gómìnà tó wà ní Ekiti State, tó dẹ̀ ń bá lọ campaign, tó dẹ̀ bá káàkiri. Ẹ dẹ̀ mọ̀ pé Ayọ̀délé Fáyọ̀ṣe kọ̀ ó command electoral value ní Èkìtì gan. So mi délé tẹ́kìtì rí pé, ah, Òṣòkò mọ́lẹ̀ àbí Òṣòkò tán pé ó support bàbá yìí. Ẹ ti mọ̀ pé ẹ kí lorúkọ ẹ, gómìnà Èkìtì State ó ti win. Bẹ́ẹ̀ kí Ayọ̀délé Fáyọ̀ṣe mọ́ support, kó mọ́ sọ̀rọ̀, kí election wàá ku a week or two, kó wá ní gbogbo yẹn ìdìbò fún Oyèbánjí, ṣe kó ti divide ìbò yẹn? Ó ti ohun tẹ́rù tiẹ̀ ń bà wá tẹ́lẹ̀ ni pé wọ́n ti porúkọ ẹ̀ Arẹ́gbẹ́ṣọlá pé pẹ̀lú ADC rẹ̀, pé ìbò Iléṣà àti part of Ifẹ̀ kó máa scatter. Bẹ́ẹ̀ rí pé electoral value àwọn kan ó ti ń decline, kò ní value mọ́. So really, I congratulate kí lorúkọ rẹ̀, Adeleke, because he has shown that òun náà ready láti jà. Ó dẹ̀ jàjà yẹn, ó borí ìjà yẹn, kò ní lẹ́yìn effort, kò dẹ̀ dákẹ́, because bó ṣe ń rí ní fírí fírí, kò sẹ́ni tí òjò lè nu wọn o. Ẹ bá sọ pé nìkan lórí igi, irọ́ ni. Gbogbo olórí igi, gbogbo olóṣèlú tó ń lọ sí orí field ni wọ́n ti plan rigging. Ẹni bá gbọ́n jù onírígì tí ẹ gbọ́n jù ló ṣe jù ni. Ẹni bá ní supporter jù ó dà. Nígbà tó lóṣèlú ò ní party representative ní polling unit, báwo ló fẹ́ rig?
APC kó party representative márùn wá, Accord kó party representative márùn wá sí polling booth kan. Ẹ̀yin political party tó kù, ẹ̀rẹ́ yọkan, ẹ̀rí méjì fi sílẹ̀. Ẹ wá náà rig yẹn sẹ́ẹ̀tì rig ara yín already. So gbogbo olóṣèlú ló prepare pé we are coming to rig, but the most perfect person òun ló máa borí. Let me tell you one thing, Nigeria federal might lórí election kò ṣẹlẹ̀ lẹ́niwẹ̀ àmọ́ Nigeria, because when you watch Ọ̀ṣun election, ẹ rí pé ó tó better ju every election. Àwọn INEC ń develop sí every day ni. Ẹ mọ̀ pé ó tó pa àná sí result gan, wọ́n ti download àbíkílẹ̀ ń pè gbogbo RF sórí portal pátápátá, RF gbogbo ẹ̀ náà ti download. So opponent ò lè pariwo pé what is the problem. Àwọn kan tún gbé kan jáde tán ni pé wọ́n change 16,000 sí 160,000, wọ́n change kiri kan bẹ́ẹ̀. Nígbà tó wọ́n RF download, wọ́n rí pé n tó wà nínú èyí tó jẹ́ original ló wà ń bẹ̀. So that mean pé as at now, sí ó ń wọ̀ kí ẹ kó gbóná ṣiṣẹ́ kó jiná ni. Mo fẹ́ ẹ ẹ máa manipulate, ó máa difficult díẹ̀. So mo commend Adeleke. Then ó tún take bold step. Sẹ́rí ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ ni. Ẹ pé mo sọ statement kan lẹ́ẹ̀kan, mo nígbà tó ti ń lọ ṣe meeting pẹ̀lú Tinubu, tó ló ṣe meeting ìdákọ́ńkọ́, tó dé tí ń jó, ó mọ̀ nǹkan tó ń ṣe, because ó mọ̀ pé ohun tí bàbá yẹn sọ, tí bàbá yẹn ò bá ti dá sí i, ẹ dẹ̀ rí pé bí agi ṣe dé Òṣogbo, ó lọ́dọ̀ ẹ̀, wọ́n ṣe meeting, ó appreciate ẹ̀. Tí ó bá jẹ́ ayé john, bí agi ṣe dé, kò ní dọ́dọ̀ opponent o. Police headquarter ní òsì tó sọ pé àmì kìnìún kan, àmì kìnìún kan, gbogbo tó ń ṣẹlẹ̀ pátápátá ló yẹ wọn. Aṣọ APC leader mọ̀ pé àwọn lose, because gbà tí bàbá yìí ti pè wọ́n, nígbà tí Adeleke ti fẹ́ join APC, tí president ti sọ pé ẹ jẹ́ k'Adeleke ó join APC, òun ni sọ́ọ̀bẹ̀ ti wà ní Ọ̀ṣun, because ó lórúkọ, ayé fẹ́rẹ̀ ìlú Fẹ́mi lóye ni. Oyètọ́lá yìí náà ló yarí pé irọ́ sẹ́mi pé bọ̀bọ̀ tí wọ́n ń lò tAPC lò yìí, ó ní Arẹ́gbẹ́ fẹ́ lò nígbà yẹn. Àwọn dẹ̀bi ní pé ó ti ní more stand pẹ̀lú federal something, wọn náà rò pé yóò work. Ìyẹn ò lè work mọ́ Nàìjíríà. Nígbà tí ó wà pa everybody, sẹ́mi pé on campaign ground ló ti declare support fún Tinubu openly. Ó tún wá, wọ́n tún announce ẹ̀ tán, ó tún dedicate award ẹ̀ fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun àti Tinubu, pé because tí o bá fún ní support, it will not work. So mo fẹ́ ká fi ìyẹn ṣe àríkọ́gbọ́n pé we are developing. Ẹ jẹ́ ká gbé tẹ̀gàn kúrò, ẹ jẹ́ ká gbé tí olóṣèlú kúrò. Bá a sì ń ṣe ló ń dá sí, ló ń dá sí. Mo lè gbé gbàtí máa dé pé adé presidential election, it will be more better than this.
Wow, ẹ ṣeun gan. Bàbá, pẹ̀lú nǹkan tí ẹ wá sọ yìí, ǹjẹ́ ṣé lọ́jọ́ iwájú, ṣé ẹ rí pé Adeleke ó lè padà darapọ̀ mọ́ ẹgbẹ́ APC?
Kì í ṣe pé mi ò rí pé, kì í ṣe pé ẹ rí pé, understand?
Bẹ́ẹ̀ni.
Tí o bá jẹ́ ọlọ́ọ̀lọ́hún, tí o bá jẹ́ intervention Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n bá lọ court lórí ìbò tí wọ́n dì í, Adeleke ṣe máa ní problem. Kì í ṣe pé ó rí, kì í ṣe pé kò win, because Accord tó gbá wọlé, wọ́n sì ní kí lorúkọ ẹ̀, case bíi mẹ́ta mẹ́rin ní court sìn lórí ìwọ ni chairman, èmi kọ́ ni chairman. You understand? Tí Tinubu bá fẹ́ bìí bíi àwọn bàbá kan tá a lè sọ tó pé I will take it all to God made me, tó bá engineer pé kẹ́ lọ sí court, tí wọ́n sọ pé kò ń kankan kọ́ ló máa lọ. Ẹ mọ̀ pé olóṣèlú dùn, wọ́n mọ bá ṣe múra wọn. Irú ìmú kinní kan tó pe rẹ̀ ní Accord chairman, tó declare fún APC ní 2 days to election àbí a day to election ni, pé declare lọ́jọ́ tó ní ee Accord support APC. Mo lẹ́sẹ̀ ra yín, mo ní kò lè rí gbogbo ẹyọ kan, because ayé ò dá mọ̀. Ẹ ò lè jẹ́ ọmọ Ẹdó, ọmọ Yorùbá, kó lọ Ìgbò, kó ló fẹ́ lọ confuse wọn forí Ìbò sọmọ bàbá ọmọ ìyá ẹ ni. Ìwọ tó wá nígbà tó ní gómìnà Edo State, ó ní omi sọ̀rọ̀ Adeleke ń jó, ó sì kí ni mo ní political demonstration gbogbo tí wọ́n ṣe kò ní effect kankan lórí ìbò tó fẹ́ dì. So Accord fúnra rẹ̀ ò fẹsẹ̀ múlẹ̀, because wọ́n ń jà lórí ta ló lórí, ta ló sọ lórí nínú Accord títí di sin. So tó yẹ pé opposition party fẹ́ ṣe, wọ́n fẹ́ da gbogbo ẹ̀rú, wọ́n kàn tún finá sí irú èyí tó lóun ti jọ ìwọ̀n tó lóun support pé òun ní Accord chairman yẹn, wọ́n á finá sí ni asu kí lorúkọ ẹ̀, fashion àwọn tó declare Adeleke as the I don't know, as their own governorship candidate. Sọ pé faction kan ló gbé Adeleke lẹ̀ as governorship candidate? Faction kan ni bọ̀bọ̀ tó ní Accord ti support APC yẹn, you understand? Ìyẹn kóòtù dẹ̀ ti dájọ́ fún yẹn tẹ́lẹ̀ pé òun ni authentic kínní case wa court tó bá mú kínní yẹn tó fi náà mọ́, tí àwọn federal kínní dẹ̀ fún ní support, ṣé báwọn ló ládájọ́, àwọn ló ní gbogbo ẹ̀. Adájọ́ kádájọ́ dájọ́ pé ẹni tó jẹ́ chairman ti side Adeleke Kì í ṣe chairman mọ́ o. Ẹni tí tó jẹ́ opposition tí yóò ṣe kíní yẹn, ó ní authentic chairman. Dá mi pé kíní tí ẹ kíní máa ń ṣe yẹn, meeting tí wọ́n ṣe, ìpàdé tí wọ́n ṣe tó fi yan Adeleke is void. Sẹ́ni kó ti tán. Ṣé bí ilẹ̀ yìí la wà ní Bayelsa State tí kí lorúkọ elected governor tó ṣe warm up ní stadium fún ọ̀la tí ó fi take over? Àbẹ́ ẹ ti gbàgbé ni tí kóòtù dẹ̀ dájọ́ wípé deputy rẹ̀ kò qualify? So àti ṣé ẹ ti gbọ́rú ẹ̀ rí pé deputy ò qualify, pé àti deputy o àti governor o, òun ò ní right mọ́, kẹ́ni tó mú second position PDP kí wọ́n take over?
Bàbá tiẹ̀ rí nǹkan tó tiẹ̀ jọ bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Èkó ń bí lọ láàrin Ọbaṣá àti èèyàn kan tí wọ́n fi sí ọ́fíìsì, tí Ọbaṣá dẹ̀ tiẹ̀ yarí ní pé òun sì níbẹ̀ ní pé nǹkan tí bàbá bá sọ látòkè.
Interpolitical, interparty nìyí tẹ́ ẹ sọ yẹn. Eléyìí national ni. APC win ní governorship election ní Bayelsa State, ẹ gbọ́ mi? Ẹni tó dẹ̀ win ní, ó dẹ̀ ń wà stadium tó ń gun kíní charade tí wọ́n sọ bí ó ti rìn lọ́la, bí ó ṣe salute, bí ó ṣe gbẹ, àwọn army train rẹ̀ lọ́wọ́, military train rẹ̀ lọ́wọ́. Kóòtù dẹ̀ give judgement pé deputy governor rẹ̀, certificate rẹ̀ ò genuine, kò wọlé in the right way. Wọ́n dẹ̀ ní kò qualify mọ́. PDP governor tó mú second position kó máa prepare lẹ̀ di ọ̀la. APC ò mọ̀ lọ́kọ̀tún, wọn ò mọ̀ pariwo. Ó ní mo sọ pé kì í ṣe pé mo support party kan o. Mo sọ pé à ń develop sí ni ní Nasarawa State, àbí Nasarawa kọ́ nílùú Àtìkù? Ní Nasarawa State, àti governor o, àti deputy o, àti House of Rep o, àti House of Assembly o, ní last election APC ló ń win ní gbogbo ẹ̀. Kóòtù dẹ̀ dájọ́ pé convention tí wọ́n ṣe, irú ìtumọ̀ sọ pé lè lò f'Adeleke, pé convention tí wọ́n ṣe is illegal, pé torí ẹni tí wọ́n yàn lólórí, kóòtù ti nullify. Wọ́n dẹ̀ ní kí House of Rep gbogbo wọn pátápátá kí wọ́n dá padà fún PDP. Ó ní PDP take over Nasarawa. So there are a lot of things tó ti ń tá ti ń grow lórí ẹ̀, tá ti ń grow lórí ẹ̀, tá ti ń grow lórí ẹ̀ sí, tá a dẹ̀ gbọ́dọ̀ consolidate lé lórí. We need to support those people that are performing, but I am telling you honestly, Adeleke is going back to APC, torí tó bá padà sí APC, òun ni father party ní Ọ̀ṣun State. Governor ni olórí party lọ́ṣun State, so wọ́n máa retire Oyètọ́lá. Òun àti Oyèbánjí lè ṣiṣẹ́ o. Sẹ́mi Oyèbánjí sì young in the kínní, but Oyètọ́lá ni problem ẹ̀, and many people in Ọ̀ṣun, Oyètọ́lá is their problem. And another thing tó tún jẹ́ kí Adeleke tí mo fi mọ̀ pé yóò padà, òun ni ọ̀rọ̀ local government something tán bá lọ tó ṣe gbogbo ẹ̀yẹn. Tó bá ti rí pé wàhálà fẹ́ pọ̀ jù, tó bá decamp sí APC, ọ̀rọ̀ APC take over secretariat, PDP take over secretariat. Ẹ mọ̀ pé PDP ti kú lọ́sùn náà. So Accord ní ẹni kinní kan ní Ọ̀ṣun.
Ọ̀ṣun, bẹ́ẹ̀.
Ẹ ó lè tún wá sáré dìbò local government mi o, kó ṣe kinní kan. But I am assuring you, he even said it yesterday on this TV new say channel àbí kan TV yẹn. Ó sì sọ lánàá pé tí ìbò presidential bá bẹ̀rẹ̀, campaign bá bẹ̀rẹ̀ ní ọ̀la, òun support Tinubu, ní wọn bá wọn campaign káàkiri. Ó dẹ̀ ti jẹ́ káwọn Accord mọ̀ ready pé n táwọn fẹ́ ṣe nìyí ní Accord fi náà fi withdraw presidential candidate wọn pé Tinubu làwọn ń lò. So ó máa padà sí APC. Already is an APC member tó ló ti appreciate tí bàbá ṣe fún.
Ẹ ṣeun. Nígbà tí Adeleke wọlé, a rí àwọn fọ́nrán kọ̀ọ̀kan tí níbi tí Oríyọmí Hamzat, níbi tí wọ́n ń jó, tí wọ́n ń jubilate. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí fọ́nrán yẹn jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá sọ pé, ṣé kò ń ṣe pé nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀ṣun ló máa ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́?" Torí pé èèyàn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, PDP ló ń dominate ní Ọ̀yọ́ State lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ló wà lórí àléfà. Oríyọmí Hamzat, Accord ni. Ẹni tí wọ́n dẹ̀ fẹ́ ni nílùú Ìbàdàn. Ṣé kò ń ṣe pé incoming governor nílùú Ìbàdàn, nílùú Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, Oríyọmí Hamzat ni? Bàbá, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ̀yin náà ti rí, ṣé ẹ lérò pé yes, Oríyọmí Hamzat òun ni next governor nílùú Ìbàdàn, nílùú Ọ̀yọ́?
Èmi ò kì í ṣe INEC, mi ò ṣe INEC member, mi ò sí ní ẹni tí ó dìbò lọ́yọ̀ọ́. But what I want you to know ni pé crowd, mo máa sọ fún yín ní gbogbo ìgbà, crowd níbi campaign ò determine mo win election, mi ò win election o. Ṣé ẹ mọ̀ pé bí Oríyọmí bó ṣe é ṣe rally ẹ̀ ní Ọ̀yọ́, wọ́n kó yàn láti Ọ̀ṣun State, wọ́n kó wọn wá sí Ìbàdàn. Nígbà tí wọ́n ṣe campaign APC mega rally ní Ọ̀ṣun, ṣé ẹ mọ̀ pé wọ́n kó yàn wá láti Ìbàdàn, wọ́n kó yàn wá láti Èkìtì? A rí bọ́ọ̀sì tó ń tẹ̀léra wọn tí wọ́n tán wá. Ṣé wọ́n ta tèkìtì wá dìbò ni?
Sẹ́rí, wọ́n máa ń repeat kinní kan. I love Oriyomi for something because he's a broadcaster, you understand?
Bẹ́ẹ̀ni.
But kò tí ì ní, I'm sorry, I'm sorry, torí ẹ ó láwọn supporter kan tó yẹ pé fanatic ni wọ́n, tó bá sọ̀rọ̀ báyìí, wọ́n máa bàbá díẹ̀ ni, but kò stop akáàmọ́ sòótọ́. Kò tí ì ní political goodwill yẹn láti jẹ́ governor state. Let's assume pé Oríyọmí lọ fún bóyá House of Rep, that Lagos State, Ọ̀yọ́ State House of Assembly, àbí kó ló ń lọ fún House of kìnnì kan rep lókè ní Abuja, wàhálà, ó sì lè win. Sọ pé constituency kan ni. Ó máa rí kinní yẹn mú mọ́lẹ̀. Now, for now, as at now, as at today, ilẹ̀ tó mọ́lẹ̀ nìyí, ẹ má rò pé gómìnà Ọ̀yọ́ State wà relevant o. APM tó lọ, almost gbogbo PDP ló kó lọ sí APM o. So ìbò yẹn, ó máa fún wọn wàhálà because yóò di pínpín. Then àwọn Ọ̀yọ́ fúnra ara wọn, wọ́n mọ̀ pé tó o bá ti sí ní ruling party, o ò lè sí ní lonely party. Every ìlú mọ̀ pé o bá sí ruling party, o lè sí lonely party. O tí Accord fi ó fi wọlé ní Ọ̀ṣun, mo sì ń repeat ẹni pé wọ́n mọ̀ pé ọmọ àti bàbá ní Tinubu àti Adeleke. Wọ́n dẹ̀ àwọn yẹn ọba dẹ̀ study kankan nu Tinubu. Tinubu ò fẹ́ mọ party tí gómìnà ti wá. Ó believe pé òun ni president gbogbo yín, and that is a very good achievement for a good leader. Kò kẹ́ ẹnìkan yàtọ̀ sọ́tọ̀. Ṣé bá rẹ̀ tó jẹ́ dọ̀ state tẹ́ pé ìwọ tó sí nínú party ẹ̀, ò ní gba allocation, bó máa gbà gan, kò ní tó yẹ táwọn tó kù ń gbà. Bó bá lọ fún assistant lọ́bẹ̀, kò ní dẹ́ lóhùn. Bẹ́ẹ̀ lè rí pé any political, the opposition political party governor, ó lọ sọ́dọ̀ Tinubu pé a rí pé Tinubu fúnra ó lóun welcome ẹ̀ àbóṣe kìnìkan láyé. He still believe everybody belongs to him. So Ọ̀yọ́ State, ẹ jẹ́ ká fi ìyẹn tì síbì kan, ó kù sọ́wọ́ Ọlọ́run kó decide. Èmi ò rí attitude pé Oríyọmí lè jẹ́ gómìnà Ọ̀yọ́ State, because ìbò kì í ṣe irú ìta àṣẹ yìí o. One, ẹ jẹ́ sọ kankan fún yín, kò sí olóṣèlú tó ń wọlé lórí I no dey spend ṣíṣí o, I no get money, òun kò win election o. Underground sẹ́rí ó tiẹ̀ yan, kí ni wọ́n pè ẹ ẹ ẹ ẹ ẹ party representative ní polling unit nìkan, billions ni. Ẹ mọ̀ pé tó yẹ kó Yusuf Adeleke ni pé ṣọ́ọ̀ṣì tó ti nínú PDP ló tẹ̀lé lọ sí Accord.
Accord, bẹ́ẹ̀ni.
Tó gba àwọn ló fi ṣe party agent káàkiri. If he just join Accord newly, kí PDP stand ní Ọ̀ṣun, Adeleke ò lè win, orí PDP ti ní structure tiwọn. Kó tó lè create structure fún Accord ní Ọ̀ṣun, kò lè cover everywhere. Party tó ti dúró òun ló lè win election o. Tí ẹ wo sample tẹ́ ẹ rí on social media now, ẹ wo àwọn Accord members, Accord ẹ ẹ ẹ kí lorúkọ ẹ, party agent, bí wọ́n ṣe overpower àwọn APC party agent ní gbogbo polling booth. Ṣé ẹ bí ìgbà ṣé Accord member ká ní kì í ṣe pé PDP àgbègbè wọn ló ti jọ dúró, Accord tẹsẹ̀sẹ̀ dálẹ̀ àbí APM tẹsẹ̀ dálẹ̀, tó lè mú APC member pé ogbó lọ́wọ́ fẹ́ ṣe àwọ̀ nígbò jẹ́ pé 90% tó wà ní APC ni wọ́n. Even it happens, ẹ surprise pé àwọn tó lọ represent ẹ Accord, APM as a party agent, nígbà tí party wọn ò bá provide oúnjẹ fún wọn, tí ò gbóúnjẹ fún wọn, tí ò fún wọn ní any incentive, APC ló ti fún wọn lóúnjẹ tí wọ́n jẹ, yóò tún fún wọn lówó. Sígbà tí APC bá ń yí pépà, ṣe wọ́n sọ pé kó mọ̀ yìí? Nígbà APC bá ń tòyàn pé mark, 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 yóò sọ pé wọ́n ṣe, wọ́n sọ sample fún yín ni o. So, but what I'm telling you ni pé before you can win an election, o gbọ́dọ̀ fi ẹsẹ̀ dúró gidi. Ẹja ṣe ẹ láyé Labour Party ti ẹ versus kìíní yìí tó kọjá, Peter Obi, even their member declare pé more than 500 and something polling something, 5,000 something polling something, àwọn ò ní party agent ń bẹ̀. How do you clear you one? Nígbà tí ọ̀sẹ̀ tó ṣàṣojú ẹ̀ ọlọ́ọ̀sí ń bẹ̀, ó ní wọn ò péré. Ẹni tí ó sì lé lẹ́ran rẹ̀ ń bú òbúkọ òtọ̀yọ́ yẹn. By the way ni, because as at today, Oríyọmí ní stand, but APC representative òun ní stand, ó dẹ̀ tó ní structure ńlẹ̀. APM ó ní, kí lorúkọ rẹ̀, ó ní gómìnà ní báàkì yẹn. Then ẹ mọ̀jà tara wa, gómìnà Ọ̀yọ́ State ṣiṣẹ́ lọ́yọ̀ọ́. Tẹ bá wọ Ìbàdàn yìí ló mọ̀ pé ó try. Ó dàbí òjò gbogbo bóyá circular road lásán, ẹni bá débẹ̀ á ní ẹni yìí kò sẹ́ni tí ò ní short community wọn o, but ẹni bá ti establish orúkọ rẹ̀, ó difficult láti ṣèké o. So Ọ̀yọ́ is on a floating. A lè sọ pé ẹni báyìí ni, but ó dàbí tí Ọ̀ṣun ṣe bí ayé pariwo pé ADC, ADC, ADC.
Pé ẹ Arẹ́gbẹ́ṣọlá ó ní ẹsẹ̀ lọ́sùn, and Iléṣà is one of the defining factor. Arẹ́gbẹ́ṣọlá àti gbogbo other party, wọn ò mú 20,000 náà. Nígbà tó wọ́n ní member Labour Party kan, wọ́n jubilate, àwọn ti win Ọ̀ṣun, àwọn ti win Ọ̀ṣun. Mo ní, ṣe Labour Party ló win ẹni, àbí Obidient ló win, àbí ADC, àbí NDC ló win ẹ? Ẹ ní ẹ níbo 1,000, ẹ wá jubilate pé win. Ẹgbẹ́ bí ẹni tó win go bá form alliance, ẹni tó súnmọ́ ní ó fà mọ́ra náà. Ta ló ń bá lùsà sí? So ẹ jẹ́ ká fi tọ̀yọ́ yẹn síbòmí, ẹ jẹ́ àsọ̀rọ̀ gidi.
Ẹ ṣeun gan, bàbá. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí ẹ fún wọn bíbá, ẹ sọ wọn kan, ẹni pé kò ń ṣe nípa party lọ fi win election nísìnyí, ní pé ṣé adẹ̀ ti rí ní pé tó bá ń ṣe pé Adeleke ní good structure àti pé wọ́n nífẹ̀ẹ́, wọ́n ṣe dáadáa pẹ̀lú ìdílé tó ti jáde, ó pẹ̀lú nǹkan tí wọ́n fi win ní ìlú Ọ̀ṣun. Bàbá, ká wá wò sí presidential lọ́wọ́lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nífẹ̀ẹ́ sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ní pé kí wọ́n ṣe kí ni, kí wọ́n wọlé second time. Ṣùgbọ́n tá a bá ní ká tún wò ó dáadáa, gbogbo àwọn èèyàn tó yẹ pé bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nífẹ̀ẹ́ sí kí wọ́n wọlé, oníkálukú wọn, wọn ò sí níbi party nǹkan tó yẹ pé yes, bóyá ẹnu wọn ti kò tá a lè sọ pé òkè àwọn ló lè defeat ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bàbá, pẹ̀lú nǹkan tó wá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn like APC, wọn like ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tá a wá lẹ́yìn lérò pé yes, ó ní agbára, wọ́n nífẹ̀ẹ́ sí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ pé ẹni yìí, yes, ó ní good structure láti defeat ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ká tiẹ̀ sọ pé ọ̀la la fẹ́ dìbò?
Ẹ jẹ́ ká kọ́ correct kankan. Ẹ má máa sọ sí mẹ́ta ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn ò like Tinubu. No, everybody ní supporters tiẹ̀, you understand?
Bẹ́ẹ̀ni.
But every intellectuals, I put that word intellectual, tó ń ro ọjọ́ ọ̀la, tó dẹ̀ wo àwọn tó ti so lórí wa rí, tó wo bí wọ́n ṣe ń manage Nàìjíríà tẹ́lẹ̀, tí ò wo kí ni mo fẹ́ jẹ lẹ́ni yìí, tó rò pé ó yẹ kí ọjọ́ ọ̀la mi ó dára, wọ́n máa fẹ́ràn Tinubu. Ẹ get me? Sẹ́rí nínú àwọn tó pọ̀, inú mi dùn pé mo rí platform lónìí. I mean, have many people cursing us, blasting me or other thing. Nínú àwọn tó pọ̀ tó against Tinubu, àwọn tó ń jẹ nínú ìbàjẹ́, àwọn tó ń jẹ nínú kí Nàìjíríà ó dàrú, àwọn tó ń jẹ nínú bámúbámú mo yó, mi ò mọ̀ pé bí ń pọ̀ mẹ́rin kọ̀ọ̀kan, àwọn ló pọ̀ jù nínú àwọn tí ò fẹ́ kó continue. I knew some people tẹ́ pé they don't have work, sir. Iṣẹ́ wọn ni pé kí wọ́n jí láàárọ̀, kí wọ́n lọ sí presidency l'Abuja. Kí ló wà ńlẹ̀? Mo broke. Wọ́n dẹ̀ gbéṣẹ́ fún wọn, iṣẹ́ imaginary, iṣẹ́ tí ò ní mí nì, wọ́n dẹ̀ dé pẹ̀lú million. Ṣé ẹ mọ̀ pé láyé jọ̀hún, àwọn kan wà tó pé they are friend to Central Bank. Wọ́n á dẹ̀ lọ Central Bank. Nígbà yẹn, wọ́n ta dọ́là bóyá 400 and something ní Central Bank. Black market ń ta ní 500, 600. Different bí 200 ló wà lórí náírà sí dọ́là. Ẹnì kó dẹ̀ rìn, yóò dẹ̀ lọ sí Central Bank, yóò dẹ̀ lọ bá Central Bank officer tó mọ̀ nbẹ̀ gbogbogbò. Wọ́n á dẹ̀ tó ìwé, òun fẹ́ import petroleum product àtàwọn kankan wọ Nàìjíríà. Wọ́n á dẹ̀ fún ní kí lorúkọ ẹ̀, dọ́là yẹn subsidy rate nígbà yẹn tó Central Bank kò tún fún yàn ní 400 tí wọ́n ta, ó yàn fún 350, 350 ní rate tán fún ní dọ́là yẹn. Wọ́n á dẹ̀ fún ní $1 million, $2 million, $1 million, $2 million. Lọ képo wọlé. Kò gbé epo kankan wọlé o. Yóò dẹ̀ kó 1 million, 2 million, yóò dẹ̀ kó lọ sọ́dọ̀ àwọn àbókí. Àbókí á dẹ̀ rà lọ́wọ́ rẹ̀ for 500 or 450. Òun gbà ní 350. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀.
Àbókí rà ní 550. Ṣe kò tí rí ₦200 on the dollar? 200 times 2 million, ó ti di billionaire. Irú wọn ni wọ́n fọwọ́ títì, irú wọn ni wọ́n fi mọ́tò tí wọ́n kàn fún obìnrin gbọ́n kàn fẹ́ bẹ́ẹ̀ sọ, wọ́n kàn ra mọ́tò fún. Irú wọn ni wọ́n gbé obìnrin pé já lọ jẹ breakfast ní Dubai. Irú wọn ló gbóbìnrin lọ jẹ breakfast ní London. Atọ́kùn, ó lè dé píàpà lọ kó rí sáfù demrand mọ́. Àwa gan tá a jókòó, àmọ́ bá a ṣe ń ṣe tẹ́lẹ̀. Ee, Bíọ́lá wá bá mi ní Ramaka, wá bá mi ní Ambrosa, wá bá mi báyìí. Olóòtú pa àwọn ọ̀rẹ́ àpèrà wa, àwa form table bí ìgbà pàṣẹ kọ́lé ara mọ́tò. Mi ò lè ra ìgò kan fún yàn mọ́ sí. Kì í ṣe pé kò sówó yẹn bẹ́ẹ̀. Mo ń plan pé owó tí mo nílé ní, what of tíṣẹ́ mi ò bá jáde lọ́la? And that is how they live in good developed and advanced country. You manage your money, you plan your money, how you spend it. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀, owó ọ̀fẹ́, owó yànfìyànfì sí gbogbo àwọn tó wà nídìí owó ọ̀fẹ́ yẹn, wọn ò ní fẹ́ kí Bọ́lá Ahmed Tinubu continue o.
Ẹ wo Plateau àbí kí náà pé Lituna àbí kí náà pé tán ló wà ní òkè ọya yẹn. Ní gbogbo bí tẹ́ rí tí àwọn Boko Haram, tí àwọn gbogbo àwọn bandit yìí wà, kí nìyẹn ni wọ́n wà ń bẹ̀. Ṣé bá ń rí fídíò plane àwọn òyìnbó tí wọ́n wá ń kó kíní yẹn kúrò ń bẹ̀? Nígbà tí bàbá yìí wá ti set up company méjì tó process kíní yẹn sí, tó yẹ pé individual lè rí owó yẹn mọ́. Atọ́kùn, gọ́ọ̀mẹ̀ntì ló ní kíní yẹn sí, òun ló ń wà, àwọn ló process ẹ̀, àwọn ló ń tà síta. Òun lẹ́bi pé wọ́n rówó fún gómìnà, wọ́n rówó sóríṣiríṣi tí wọ́n ṣe. Now, tó bá jẹ́ pé wà náà tó ń jẹ nínú owó yẹn tẹ́lẹ̀, tó máa fẹ́ràn ẹni tó wà níbẹ̀?
Rárá.
Gbogbo ẹ̀tẹ́sẹ̀ jìbìtì tẹ́tẹ́ máa fẹ́ràn ẹ̀. Analysis mo fẹ́ give kẹ́ mọ̀ pé àwọn tẹ́sán pé ọ̀pọ̀ ọ̀pọ̀ èèyàn kọ́, àwọn tó rí jẹ níbi ìbàjẹ́, many of them ni wọ́n believe pé máa yìí ó ti di ọ̀nà jẹ wa. Mo ń ṣàfàtì ní radio station kan, ó lẹ́ni tí mo máa fún lówó. Ẹni tí mo fún lówó yẹn, mo lè jẹ́ ní 500,000, mo lè jẹ́ ní 1 million, mo lè jẹ́ ní 700, mo lè jẹ́ 250. Bẹ́ẹ̀ á máa play sẹ́mi lọ wá ní bàbá ẹ̀gẹ́ bẹ́ẹ̀. Ó di jọ́ kan, lẹ́ni tó ní rédíò bá sọ pé má sanwó fún ẹni tó fún lówó yẹn mọ́, má sanwó fún mi direct. Mo sick for 3 days torí mo ti sanwó fún ẹni tó ní iléeṣẹ́, mi ò lè jẹ́wọ́ mọ́. Highest máa jẹ ni mo jẹ́wọ́ tàná. Wọ́n dẹ̀ play tèmi, gbọ́dọ̀ sanwó ti àná yẹn kí tó play tọ̀la. Ẹjọ́, ṣé mo máa fẹ́ràn ẹni tó tẹ̀ díṣẹ́ yẹn?
Rárá.
Because ibi tẹ́mi ti ń ṣe màdàrú yẹn, wọ́n ti dàrú, ó ti block ẹ̀. Even in your home, before I answer your question, in your home, if you are married, economy wa rí bó ṣe rí yìí, ọ̀gá wa tó jókòó yìí, ó wá decide, ó délé. Bó bá ti dé tẹ́lẹ̀, a ní ẹ̀yin ọmọ yá, let's take ourselves for weekend, ká lọ jẹ ṣe fàájì. Ó ti wá wo condition tó wà ní economy, no more bread and tea and egg every Sunday. Irú ilé mi ń jẹun every Sunday nìyẹn tẹ́lẹ̀. Ó dà, ọmọ mi ò ní tí wọn ò ní tí ì dìde, wọ́n mọ̀ pé mi mú máa lọ sí fúnra mi, daddy is in the kitchen. Bẹ́ẹ̀ nígbà tá a wo economy, wọ́n á wò pé n ta rí ni pé lè ní yìí, àmú tíì àti búrẹ́dì nìkan ní kò ní sẹ́yìn bẹ́ẹ̀, torí kò tó di ẹyin, ra òróró, ra gbogbo ẹ̀, owó tá a fi jẹun tẹ́ fi lọ school ní Monday yóò ti lọ o. Tó o bá ń fún ìyàwó ẹ ní ATM, ó fi lọ sọ́jà lọ ra tó wù, tó o dictate iye tí ó ná fún un, tó wá wọ economic situation sì tó sọ fún madam, kò ní rí bẹ́ẹ̀ mọ́ o, 50,000 lẹ́ẹ̀ máa ná lọ́jà tẹ́ ń lọ yìí o. Ah, ó ti dáhùn, ayé ẹ ti bàjẹ́, ó ti inú lẹ́yìn ò lè tòrò bóyá tòrò tẹ́lẹ̀. Even you be surprised pé kó o máa bọ́ ìyàwó kan, kó o máa ṣe gbogbo tó dáa, ìyàwó sì tún lè manipulate wọn against ẹ. Talkless pé gbàtàn wá rí ẹ̀sùn kà sí ẹ lọ́rùn sí, ìyàwó pè wọ́n pé bàbá yín yàn lé ni o, ó ti bímọ síta ni o, tó náà ti mọ̀ pé tí wọ́n lè sọ tí ó confuse ayé àwọn ọmọ yẹn ni. Tí ẹjọ́ tí ọmọbìnrin bá ń bẹ ṣiṣẹ́ níbi iṣẹ́ tó tí kò ṣe the right thing at the right time, tó ń bá wí jù, n tí ó sọ fáwọn ọ̀rẹ́ ni pé olóòfẹ́ lọ bá ń sùn, because ó ti bìí pé ohun tí obìnrin fi lè fi ṣe kíní ẹ̀. So ohun tí wọ́n lè fi sọ́ọ̀sì òun náà ni pé irú insurgency tó ń lọ yẹn, ah, ẹ jẹ́ ká ṣe kíní kó mọ̀ lórí. We thank God we have improvement in fight against kíní. Ẹ wo tí mo sọ ní last interview tẹ̀sí pé tí àwọn community bá ti lè ń, local village bá ti lè ń join pẹ̀lú àwọn ẹ ẹ ẹ kí lorúkọ ẹ, àwọn forces tí wọ́n ń jà, ẹ rí i pé ìyàtọ̀ máa wà. Kò sí ọjọ́ kan sí táà ní gbọ́rọ̀ yìí pé wọ́n free àwọn bandit kan, àbí wọ́n foil ń pé wọ́n free àwọn captive kan, àbí wọ́n foil bandit attack, nítorí pé àwọn community ti ń work pẹ̀lú wọn sí. So ẹ má sọ pé gbogbo èèyàn, some people. But if it gets to election, ẹnìkan tó lè tako Tinubu ta lè ní problem l'Atiku, bẹ́ẹ̀ kò ní chance. Chance tí ò ní ni pé 80% of the north ti mọ̀ pé tí ẹ bá lè declare a northerner as winner, ẹ ti define Nigeria originally. Let me give you analysis. Yorùbá is one of the tribe táwọn èèyàn rò pé ó gọ̀ jù láyé, because wọ́n believe pa lójó, wọ́n believe pa kì í jà, but we are the most brilliant, we are the most difficult tribe, because tí Yorùbá bá ti lè make a stand there pé we stand today, wọ́n ti stand ní. Ẹ wo irú ayé Abíọ́lá, ẹ wo tán bá Abacha fà kó tó ti pa Abacha lọ. Mo rí analysis statistic commentator kan, ó ní ká ní pé every tribe lè dàbí Yorùbá, kí wọ́n study ara wọn dáadáa kí wọ́n tó go into any force, understand? I give you an example, maybe you are small that time. Láyé Adékúnlé Ajásin, Ondo State, láyé NPN UPN, did you know that history? NPN UPN, 19 say 90 kìíní kan nìyẹn àbí 70 ní ayé NPN UPN. Adékúnlé Ajásin ni gómìnà Ondo State gbàyẹn, kò sẹ́kìtì State, Ondo State àti Èkìtì ló jọ wà papọ̀. Oní gómìnà Ondo State. Èmi wà ní OSRC Àkúrẹ́ ńgbà yẹn. I was a student, I think it should be 70s. So Mo wà ní OSRC Àkúrẹ́ ńgbà yẹn. Ohun tí mo fẹ́ sọ yìí, ẹni mọ bí Yorùbá ṣe wà determined tó. Wọ́n dìbò UPN ní Ajásin, àwọn ìlú ní Ajásin làwọn dìbò fún. NPN ní Ọmọborí Owó. Ọmọborí Owó dẹ̀ nìyí, òní ló wà lọ́ndà NPN. NPN ló wà lókè ayé Shehu Shagari, oyè ayé Shagari. So nígbà tó máa declare election, wọ́n ní the winner of Ondo State election is Ọmọborí Owó. Kò ṣe one day ní government house. Ẹ tún lọ bí confam story yẹn. Kò rule Ondo State for one day. Wọ́n ṣe ń declare rẹ̀ ni àwọn aráàlú ni wọ́n ń wá lọ tí wọ́n láwọn ó pa. Bẹ́ẹ̀ ni àwọn radio stations, kò tí ì sí social media nígbà yẹn, ní radio station give live broadcast: "Ẹ̀yin irun Èkìtì, Ọmọbọdé Owó ti fẹ́ gbẹ̀gbẹ̀ ọ̀dọ́ yín kọjá o." Kẹ́ni mọ bí politics ilẹ̀ Yorùbá ṣe le tó. Ẹ̀yin Àkókò, ẹ má jọ gbọ́dọ̀ yín o, kì í ṣe ibi tán dárúkọ ni mo ṣe sample fún yín ni o. Ẹ̀yin Adó Èkìtì, Ọmọbọdé Owó ti bọ́ sínú 504, wọ́n ti tún gbé sínú 404, wọ́n ti tún gbé sínú Benz. Bó ṣe ń rìn ni wọ́n monitor ẹ̀ lọ́dẹ títí ó fi ráàyè sá kúrò ní Ondo State, tó fi sá bu Èkó, Màálù Street àbí kíní kàbí Ribadu Street náà sọ pé gọ́ọ̀mẹ̀ntì àti wàǹgbà yẹn, ibẹ̀ ló gbé títọ́ fi overthrow gọ́ọ̀mẹ̀ntì yẹn. Ajásí tí wọn ò dìbò fún ló rule Ondo State títí wọ́n fi overthrow rẹ̀. Is it possible in any place pé wọ́n náà dìbò pẹ́ tó wọlé rè, adájọ́ pẹ́ táwọn fẹ́ délé yìí, wọ́n dẹ̀ lé ẹni tó dẹ̀ wí nìyẹn kó lórí oyè? Kò rule Ondo State for one day. So factor tí Àtìkù ní tí ò fi lè win ni pé the reasonable Hausa máa mọ̀ pé tẹ́ bá ti lè declare Hausa as winner, tẹ́ jẹ́ kí South South kí àbí South West àbí South kí wọ́n ṣe tiwọn tán, ẹ ti divide Nigeria. And immediately tí Yorùbá bá ti dúró pé bá rí pé, let me tell you what, wọ́n pé wọ́n fẹ́ràn Tinubu, wọ́n bá declare Àtìkù as winner lé nìyí, wàá mọ̀ pé ìlú lókè ìpàwọ́ Yorùbá náà lájìyà jù. Ayé wẹ̀tì adé ni, torí wèrè ni wọ́n. Sorry to use that language, wèrè ni wọ́n in the sense pé instead kan lọ fèsì àwọn mọ́là tó àwọn tó ṣe kínní, àwọn ara wọn tó jẹ́ opposition party ni wọ́n bẹ̀rẹ̀ sí máa jólé wọn para wọn. Ibẹ̀ ni wàá ti rí pé àwọn kan dìde pé okay, ẹ ṣe bí Oòduà State àbí kí lè porúkọ state tẹ́lẹ̀ fẹ́ ṣe tẹ́lẹ̀, ẹ Yorùbá Nation tẹ́lẹ̀ fẹ́ ṣe, ok, àti declare Yorùbá State tara wa. Wọ́n lè mọ́ ní kí Tinubu wá ṣe olórí àwọn òun bẹ̀, wọ́n yẹn nìkan tó jọ olórí. At that time there be problem. Ibo dẹ̀ ti wà lórí afẹ́ lọ tẹ́lẹ̀, so easily níbo a sọ fún ẹ pé Biafra will stand. Ṣé mọ̀ pé gbàtà àti sídìí kan Yorùbá ti kúrò lọ́dọ̀ Haúsá? Middle Belt ò ní tẹ̀lé Haúsá lọ, torí àwọn náà fẹ́ dúró fúnra wọn. Àwọn ṣé mọ̀ pé kó tó di ìgbà Biafra, ẹ tún lọ béèrè ìtàn, Ìjọ Nation ti wà. Mo gbàgbé orúkọ sójà yẹn tó di declare ara wọn as a sovereign nation kó tó di pé Ojukwu àbí Ṣàgòdò sàbójúkú ńgbà yẹn, olú ààrẹ ẹ̀sìn bọ̀bọ̀ yẹn tó sọ pé kíní kan tí wọ́n ní fẹ́ lónìí ni pé anybody ò ní right àti declare, káwọn tó wá declare Biafra tiwọn. So that is one candidate, ẹni tó ní stand jù nìyẹn. Sẹ́rí Peter Obi, Peter Obi kò bá ní good stand bẹ́ẹ̀, kì í kò ní àṣẹ lórí àwọn supporters yẹn. Let's assume he can control his supporters and gather reasonable people to be his supporters. I'm not saying supporters are not reasonable, but among the supporters, ẹ má jà tara wa. Imagine somebody coming out cursing everybody. Irú eléyìí tí mo ṣe lé níyì, tẹ bá máa rí comment, tí comment 100 bá dé, ẹ rí pé 60 obedient supporters yẹn, àwọn yẹn, ẹ rí pé they will castigate me, they will curse me, they will black, kò sí kan tí wọn ò ní ṣe. But so difficult ẹ rí kẹrí any supporter Accord, APC àbí kinní kan pé bóyá wọ́n wá ń wọ́n ṣépè lé opponent, wọ́n ṣe kinní kan. It's not control. Gbogbo àwọn tó ń tẹ̀lé, they don't look reasonable. So let's assume they look reasonable, kò bá ní better chance. So he has no chance at all. Torí ẹ jẹ́ sọ̀kan fún yín o, tẹ́ ẹ bá orú tiẹ̀ dáadáa, 2023 yàtọ̀ sí 2027 o. N tó yẹ kó win 2023, Nàìjíríà ń boil lọ́wọ́ ń gbà yẹn because EndSARS something ó help ẹ̀, Lekki massacre tí àwọn èèyàn ti lè, tí wọ́n ti lè establish pé Tinubu involve nù ẹ̀. Then Muslim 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 ticket ó mú kí àwọn Christian kí wọ́n withdraw. Then the youth, they believe is younger, pé àwọn fẹ́ kí youth ó bọ́ síbẹ̀ sí. But this time around, same at that time, everybody rate is intellectual pé is, but nísìn, ọjọ́ wo mo sọ nínú interview kan, mo ní ó better káwọn supporters sọ pé ẹ̀gbọ́n, ẹ mọ́ grand interview mọ́, torí Bó bá fi máa dáhùn ìbéèrè ní interview, ẹ rí i pé support ó reduce immediately. Bẹ́ẹ̀ tá a bá sọ pé competency àti gbogbo ẹ̀, mi ò tí ì rẹ́ nìkan tó lè dìde sí tó sọ pé, "Ah, mo lè challenge Bọ́lá Ahmed Tinubu," because let's look at it. Nígbà tó kọ́ dìbò lákọ̀ọ́kọ́, èèyàn mélòó ló fẹ́ràn ẹ̀? Pariwo pé kínní gọ́ọ̀mẹ̀ntì against ẹ̀, federal ẹ̀, àwọn màsá àbí kí wọ́n porúkọ wọn ẹ̀, mafia wọ́n against ẹ̀. Even they did it to the extent pé wọ́n make sure pé scarcity epo ó wà ní everywhere. A tún fi owó ra owó. Gbogbo ohun tí ruling party ṣe ń gbà yẹn ni pé nígbà tá a bá perform, candidate wa, ayé rẹ̀ ó bàjẹ́. It's still one. Ká máa sọ gbà tó jókòó sí di oyin pé pò ló wà ń di gbogbo ẹ̀. Let's be very realistic. Aráàlú náà mọ̀ pé nǹkan change díẹ̀ díẹ̀. It might be tough, but it's changing. Even security wise, ẹ jẹ́ ká wo tó ṣẹlẹ̀ láàrin bíi lẹ́yìn ìgbà tí tọ̀yọ́ ti ṣẹlẹ̀. Prophet kan sọ̀rọ̀, mi ò ń believe our prophet o. Ó ní lẹ́yìn Ọ̀yọ́ kidnapping, ó ní kidnapping á reduce, pé wọ́n ò rí àwọn kidnapper yẹn mú, nítorí pé àwọn strategies tó máa fi mú wọn á jáde. Wọn ò tí kidnap àwọn Ọ̀yọ́ gbàgbọ́ ni wọ́n kidnap èèyàn nílẹ̀ Yorùbá. Ká ní ìlú mi ni wọ́n gbé prophet yẹn pé bó ṣe lè analyse bó ṣe kidnap yẹn tó dẹ̀ ṣẹlẹ̀ dàmí pé ó mọ nǹkan tó ṣe fúnra rẹ̀. Bẹ̀tẹ̀ rí pé láì ìgbà tó ti kó èèyàn ní Ọ̀yọ́ yẹn, ẹ rí pé kidnap yẹn reduce one. Ó dẹ̀ hard kẹ́tọ́ pé kidnap báyìí kan máa ra àwọn èèyàn yẹn gbà within some days. So that mean pé wọ́n coordinate ara wọn and this is working. And the last step tí bàbá yìí make, ó tún máa jẹ́ kó tún win out many people. Creating of army, kí ni wọ́n máa ń pè, army barrack, army kìíní kan, kìíní wọn ẹ̀wọ̀n ní GOC kìíní kan, battalion 12 kìíní kan. Níìsín ó dà pé mẹ́jọ la ní tẹ́lẹ̀ àbí méje náà la ní tẹ́lẹ̀, ló sọ di 12. Even gan Kwara State tí wọ́n ń dàm, Òmù-Àrán ti ní army headquarter, ó ti ní àfọ́sọ́ ní gbogbo kìíní ẹ̀. So wọn ò lè ní wọ́n jí ìyàn gbé ní Ìsànlú, ní Kaba, ní kìíní kan, helicopter lè ló fábìlì kó tó dé fẹ́nu yẹn, yàtọ̀ fún pé ó wà ní Kaduna tẹ́lẹ̀, yàtọ̀ fún pé ẹ máa pè láti Ìlọrin. So I believe for now ó wà lọ́wọ́ lọ́nbẹ̀t. Mi ò tí ì rẹ́ nìkan tó competent torí wọn ò tó lé wọn dáadáa.
Lẹ́yìn ìgbà tí gbogbo bí wọ́n ṣe jí àwọn ènìyàn gbé, tí gbogbo nǹkan yẹn ti lọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wá sọ kankan ní pé ǹjẹ́ ṣé àwọn lè rí àwọn èèyàn tó yẹ pé wọ́n lè bá wọn bá Sunday Igboho sọ̀rọ̀, ní pé kí Sunday Igboho, ní pé gbogbo akitiyan tí wọ́n lò tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ security ìlú bó ṣe ń lọ káàkiri, ní pé kó má ṣe kí ni, kó má relent o, ní pé kí àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá kí wọ́n jọ kí wọ́n bá wọn sọ fún Sunday Igboho, torí nípa àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé, òun ló fi jẹ́ kí àwọn èèyàn tí wọ́n ń jí gbé kó fi lè jẹ́ kó jẹ́ nǹkan tó rọrùn fún àwọn agbófinró láti lè jẹ́ kí wọ́n rí àwọn ajínigbé ìgbé. Bàbá, nítorí ẹ̀ látúnṣe tọ̀ yín wá. Ǹjẹ́ ṣe lè bá wa sọ fún olóyè Sunday Igboho gbogbo akitiyan tí wọ́n ṣe lórí ilẹ̀ Yorùbá lórí ètò ìdáàbòbò, ní pé kí wọ́n má dáwọ́, yálà bóyá wọ́n rí àwọn èèyàn tí wọ́n jí gbé o, yálà wọn ò rí àwọn èèyàn tí wọ́n jí gbé o, ní pé lọ́wọ́ yìí kí wọ́n má tí ì ṣe kí ni, kí wọ́n má tí ì relent, kó sì máa ṣiṣẹ́ takuntakun? Òun la ṣe tọ̀ yín wá.
I have one very good belief. Olóyè Sunday Igboho ò lè relent láyé. When you are doing something and you see encouragement from left and right, táwọn èèyàn ń gbé gbé ẹ lẹ́rùgẹ tó ṣe gbogbo ẹ̀, ìwọ náà ò ní fẹ́ relent láyé. Now ẹ jẹ́ ká take for example Ọọ̀ni of Ifẹ̀. Ó fún ní 100 million, ó fún ní mọ́tò tó máa fi ṣe patrol. Then ẹ rí i pé lẹ́nu ìgbà títí Ọ̀yọ́ ti ṣẹlẹ̀, many states ni wọ́n ti ń dá ìrù ẹkùn sílẹ̀ báyìí. Wọ́n ti establish ìrù ẹkùn ní many states. So that mean pé ó determine olóòrẹ́ pẹ̀lú owó tán dẹ̀ fún yẹn àti ìrànlọ́wọ́ lọ́dọ̀ gbogbo àwọn ọba ọba tó kù tí wọ́n ready láti ṣe, encouragement ti wà fún. So we don't need to. The only thing tí mo kàn advice wọn ni pé apart from security aspect of it, I'm not saying should not support Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, but should not be physically present in any political gathering again, because I was disappointed by tí mo rí wọn ní Òṣogbo. I'm not saying pé wrong o, understand me? Everybody ló ní right láti associate mọ́ any political party tiẹ̀. Ọmọ Nàìjíríà ni ààrẹ ní political party tiẹ̀ náà, anybody, ọba náà ní political party tiẹ̀ bẹ̀ tí ó yẹ position wọn ló jẹ́ kí wọ́n máa sá sẹ́yìn, understand? Even we journalists, we have our own favourite, but àkànlé a lè mú favourite wa yẹn pé yes, àwọn ni favourite wa ni. But position tí Sunday Igboho mú báyìí, ó ti di chief security officer gbogbo ilẹ̀ Yorùbá, so he should not be identified much with any other person again, torí bó ṣe lọ sí rally APC yẹn, ẹ mọ̀ pé ẹnu kùn ẹnu àwọn position gbogbo tán dẹ̀ ń wá nìyẹn. Àwọn kan sọ pé so southfit yìí sẹ́wọ̀n ní sọ́ọ́ di APC tó bá yá.
Ṣé àwọn ìjọba tó wà lórí oyè onímọ̀ lò wọn ò lè sọ di because kò sí bí ìbò bá yá àbẹ́ni federal government something, any state organized or individual private sector security àfi wọn ò lè lọ́bẹ̀, wọn ò lè kópa. Ẹ mọ̀ pé nígbà tí NDCDC àbí kí ló pè wọ́n, gbà tí wọ́n di ti federal sí tí wọ́n equip wọn ni wọ́n fi lè mọ participate nínú ìbò àti gbogbo ẹ̀. Tẹ́lẹ̀ wọn ò lè lọ́bẹ̀. So he is not relying his efforts, but I still pray for God kó fún ní more power, kó encourage ẹ̀ more, kó fún ní okun àti agbára. Ikú òjijì kò ní pa wọ́n. He is doing much and he should not stop. By the grace of God, he is the chief warlord of Yorùbá land now. He is the recognized one. Mo rí ní ẹ̀yìn ìgbà tí ọba Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá tó fún ní mọ́tò, mo rí kan táwọn ọmọ Gani Adams náà gbé jáde. Àwọn ò fáwọn ọba kọ́ ló fáwọn lélẹ́yìí o, àwọn rà ní o. Bẹ̀lẹ́tà mo tún gbọ́ pọ́n ní Mákindé ló fún ẹnìkan ló fún anybody tó wù kó fún wọn. Sọ pé fún ààbò òlu náà fún wọn nìkan yẹn sí, they should continue. But for now, èmi mọ̀ pé láì advice olóyè Sunday Igboho, òun náà ò ní sọ pé òun dáwọ́ ẹ̀ dúró.
Ẹ ṣeun gan, bàbá. Ó ní fọ́nrán kan tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí VDM tó sọ̀rọ̀ nípa ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà, ó dà pé wọn ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lọ ibẹ̀ mọ́ kó tó dín pé ó wú nǹkan yìí jáde. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí VDM sọ pẹ̀lú àwọn ìrídájú tó ní lọ́wọ́, ó sọ̀rọ̀ nípa Mohbad àti Wùmí tó jẹ́ ìyàwó rẹ̀ àti ọmọ àtẹbí Alọ́ba pátápátá. Ṣùgbọ́n nǹkan kan tó sọ ń bẹ̀ tó jẹ́ ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí nípa bí Wùmí tó jẹ́ ìyàwó Mohbad bó ṣe forge NIN láti lè fi ṣe kíni, láti lè fi acquire gbogbo property tó jẹ́ ti Mohbad, láti lè gba gbogbo ẹ̀. Ó fi àwọn nǹkan yẹn ó sọ. Nígbà tó sọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé, ah, ǹjẹ́ ṣó yẹ kí irú nǹkan báyìí máa lọ nílùú tí a wà yìí? Kí ló fà á gangan tó fi dín pé di wákàtí ọ̀wẹ̀ Mohbad wọn ò tí ì rí sin, di wákàtí ọ̀wẹ̀ àwọn èèyàn tó wà níbẹ̀ tí wọ́n bú Mohbad mú èní wọn ò tí ì mú àwọn people yìí láti tì wọ́n mọ́lẹ̀, àbíkẹ́ láti lè sọ pé nǹkan báyìí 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 gangan ló ṣe Mohbad tó fi jẹ́ Ọlọ́run nípa?
Do you know one thing about Nigerians? When celebrities are involved in something, ẹ gbé sórí. Tó mọ iyelé tó ní problem pẹ̀lú property ẹni tó kú, ẹ family ẹ, eléyìí, ìyẹn àti gbogbo ẹ̀. Olórúkọ là ń gbọ́ pókù. There was a day tẹ́nìkan sọ pé, "Ah, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, ẹ ṣe wá ń kú báyìí?" Mo níwọ̀ ló ń kú báyìí. Tó mọ iye èèyàn tó kú street kan dé ní. Ayé ò gbórúkọ wọn torí pé wọn ò mọ̀ wọn. Ẹ mọ Mohbad ni. Everybody ló ní problem tiẹ̀ nínú ilé tiẹ̀. Even within the vicinity of VDM, òun náà ní sọ̀rọ̀ tiẹ̀ tán bá wọ́ tó tán wọ́ pẹ̀lú mo. Wọ́n gbé case kan wá bá mi, woman tó jẹ́ pé ó kú tán, gbogbo àwọn family ọkọ wá, wọ́n ní àtọkọ àti ilé àti gbogbo tí ọkọ ní pé culture lú àwọn ni àwọn lọ gba ìrúmà palọ̀ fún níbì kan. Kò ní access sí gbogbo property ọkọ mọ́ nítorí pé obìnrin gbogbo ọmọ tó bí, torí culture tí wọn obìnrin ò entitled sí anything bẹ́ẹ̀. Ó wà àtọkọ náà jọ ṣiṣẹ́ náà, wọ́n pe olóní joint account náà jọ ní gbogbo ẹ̀ because banker ní ìyàwó, ọkọ náà is a good businessman. Ìyàwó ló ń gbé loan jáde láti báǹkì fọ́kọ tí wọ́n fi dè èèyàn. Kò sí ọmọ Nàìjíríà tó sọ nípa èèyàn torí pé wọn ò lórúkọ, torí pé wọn ò mọ̀ wọ́n, torí pé kì í ṣe celebrity, ó sì sẹni tí ayé mọ̀. VDM tó gbé jáde mọ̀ pé when you ask me question concerning individual something, máa fi pé I am not involved because mi ò mọ bí ìdílé wọn ṣe bẹ̀rẹ̀, mi ò mọ bí ọ̀rọ̀ yẹn ṣe débẹ̀. Then any case tó bá ti di pé ó ti wà lọ́rọ̀ ọlọ́pàá, ó ti wà ní kóòtù tán fara wọn káàkiri, let's be very careful about it. Gbogbo ìtẹ́ ní VDM sọ yìí náà, rumour ni. Wọ́n sọ pé, wọ́n sọ pé, wọ́n sọ pé. Problem tẹ́mi kàn sáyẹn ni èyí tó kan ilẹ̀ Yorùbá àti Nàìjíríà gangan bẹ̀tẹ̀. Èyí tó kan wọ́n ní VDM sọ pé wọ́n ní ẹnìkan sọ ẹ tí ìyàwó Mohbad tí ò bá gba property Mohbad, ṣé ẹ̀yin lẹ fẹ́ gbà ni àbí bàbá àbí yẹ ló fẹ́ gbà? Ṣé bí ọkọ àti ìyàwó ni wọ́n, àwọn náà máa bá yín ṣiṣẹ́ wọn náà, unless there is a proof pé kì í ṣe ìyàwó Mohbad, àbí Mohbad ò fẹ́, àbí kì í ṣe pé Mohbad ló bímọ fún, àbí ó ti kó lọ fẹ́ ẹnìkan alẹ́ nìkan tó lórúkọ ńlẹ̀ yìí, tó ní fọ̀nlé kan náà, tó yẹ pé orúkọ rẹ̀ ó ring bell, tó close mọ́rú wa. Nígbà tó kú, ìyàwó ta gbogbo property ẹ̀ tán yàn, ó dẹ̀ lọ ṣègbéyàwó alárinrin pẹ̀lú ẹlòmíì, Mr Nobody, but kò sẹ́ni tó rí sọ nítorí pé orúkọ rẹ̀ àdúgbò ló ibi tó ring mọ́ ló ring mọ́. Everybody ló mọ̀ èyí tó ń bá tó ń fà. Kókó tèmi ni pé ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí àti ilẹ̀ Yorùbá yìí á ṣàṣeyọrí.
Ẹ ṣeun gan, bàbá. Èyí tó kún bẹ́ẹ̀ ká parí gbogbo nǹkan. A rí pé lẹ́nujọ́ mẹ́ta yìí, a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ bí àwọn eléré orí ìtàgé gbígbà kí wọ́n ní kidney kan, ní cancer problem kíní kan. Ṣùgbọ́n lẹ́nu àná yìí, a rí níbi tí Ọmọ Alhaji Taiwo Hassan tí gbogbo èèyàn mọ̀ sí Ògògó, tó sọ pé wọ́n ní stage 4 cancer. Kódà gẹ́gẹ́ bí àti ẹ̀ ti ṣe ń gbọ́ àti rí àwọn péjì kọ̀ọ̀kan tí wọ́n sọ pé bóyá ó wà o àbí kò sí o, oníkálukú kàn ń wí oríṣiríṣi ni. Bàbá, gẹ́gẹ́ bí àgbàlagbà tá a dẹ̀ mọ̀ pé láyé àtijọ́ kò sí nǹkan tó ń jẹ́ bíi cancer yìí, ewé àtegbò la mọ̀ tí à ń lò tí ara àwọn bàbá bàbá wa tí wọ́n fi ń di 100, 150, 110. Bàbá, kí ni nǹkan tó ń fà á lọ́wọ́lọ́wọ́ báyìí tó fi dín pé?
Firstly, mo rí fọ́nrán yẹn lánàá and I been trying all my best to get through to Ogogo. Nọ́mbà ò tí ì lọ. Mo ti pa àwọn èèyàn bíi mélòó kan náà because mo mọ̀ dáadáa, mo dẹ̀ close mọ́. Mo close mọ́ almost all artist torí iṣẹ́ mi. Mo dẹ̀ mọ̀ gbogbo wọn dáadáa, but ẹ jẹ́ kọ́kọ́ clear àbẹ̀yẹn náà. Ó dìgbà tá a bá gbọ́ lẹ́nu Ògògó fúnra rẹ̀ àbí direct family ẹ̀ pé kinní yìí ó ṣe, because ó ní many things tó ti ń sọ ó jẹ́ pé ẹnìyàn á deny at the end of the day pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Aspect kan nìyẹn, but I want to get it clear. Even when I get it clear, I will call on you pé I want to make something on Ogogo because ó deserve good assistance from everybody in entertainment industry. Ó try gan. Bẹ́ẹ̀ sẹ́rí, kí ló ń fa tẹ́ ẹ sọ yẹn? Èmi àtẹ̀yìn la jọ ń fà. Èmi bí mo jókòó yìí, èmi fúnra mi case study. Ní alẹ́ ọjọ́ kan ò sí kí n mọ̀ mú nǹkan. No, let's be very realistic with ourselves. And many people agbọ́ interview mi, wọ́n ní, "Ah, baba, you are too blunt and honest." Ẹ dúró ná. Ní ìgbà ayé bàbá tèmi, ọjọ́ Sunday wọ́n máa pera wọn jọ sí iwájú ilé wa. Ẹni tí ó gbé ẹmu á gbé ìgbà ẹmu wá. Tí wọ́n bá ra crate Noble beer nígbà from Kwara State, Noble beer, wọ́n bá ra crate kan láyé ìsìn, ẹnìkan mu ìgò mẹ́fà, mẹ́jọ ní bíà. Àmọ́ nígbà tí mo máa mu green bottle tí mo wà ní Ṣàngó Òde, tí n bá bẹ̀rẹ̀ green bottle, torí mi ò gbọ́dọ̀ dárúkọ eléyìí mímu, eléyìí mímu, tí n bá bẹ̀rẹ̀ green bottle sà, nígbà n bá mu 11 tó kú ẹyọ kan kó pé one crate, màá ní mo fún waiter yẹn kó fún mi ní bill. Bí n bá wá ní brain ulcer àbí kíní kan sàṣekò tó bẹ́ẹ̀, ìjọba ló ń kó fẹnujá kúrò ńlẹ̀. Ọlọ́run Elédùmarè, wàá rí àwọn ọlọ́kadà, wọ́n fi fẹnujá hánu báyìí ni wọ́n fà á sí ẹnu díẹ̀ díẹ̀ bó ṣe wà lẹ́nu wọn yẹn ni o. And it's on speed, afẹ́fẹ́ ń wọ gbogbo ibi tá a fẹ́ wà bẹ̀ ṣe pé bí ìgbà pé wọ́n inject ẹni ilé màá máa wọ vein ẹni. Tí ó bá ní problem pẹ̀lú vein àbí any of blood cell ó ní problem, ṣé kò ti fọwọ́ ara ẹ̀ fa? Then now, the food we eat most is junk food. Tí o bá tí ì máa lọ jẹ kí lẹ́ ń pè kí ni shawarma, pizza, pizza, kí lẹ́ tó máa wà ní pálí, ẹ bá gbọ́ iye tí wọ́n rà.
Pizza.
Tí ẹ bá tí ì gbé obìnrin, gbé àwọn big big celebrity lọ sí big big kíní tí wọ́n mú ice cream kó mọ́ra wọn, tí wọ́n mọ̀ jẹ oúnjẹ tí bàbá àti ìyá wọn ò mọ bí wọ́n ṣe ṣe rí. Ṣé bá rí mo rí sọ́nà kan tó pé wọ́n ń lọ cockroach ni wọ́n fi ń ṣe chocolate. If it's true or not, bóyá AI ni. Cockroach táwọn asáfún ta sọ pé poison ni, tàdé èèyàn ò gbọdọ̀ súnmọ́, wọ́n dẹ̀ ń lọ, wọ́n dẹ̀ fi kankan kún, wọ́n dẹ̀ package, wọ́n dẹ̀ ní chocolate. Òun dẹ̀ lọ́mọ, wọ́n sọ pé, "If you don't give me chocolate today, I won't sleep." Ìlànà tó wà nù ẹ̀. Tá a bá jókòó síbi fàájì ẹ̀, kí ni mo ní ìlú Ògògó yìí o, Ìlàró.
Ìlàró.
I be there two or three times. Mo lọ sẹ́mc bí ẹ̀ méjì ẹ̀ mẹ́ta, mo dẹ̀ lọ sọ́dọ̀ gangan. Ẹ̀dá pẹ́pẹ́ a bá jókòó, tá a bá bẹ̀rẹ̀ fàájì báyìí, ẹ̀hẹ́n, ọba àṣà àbí kí náà ń pè wọ, lọ gbé one crate wa, ẹ̀yin mo wá kí ẹ̀yin a ní èyí tó ti ń gbélé látàárọ̀ nǹkan àdúró síbi kí n tó dàbí mini stadium wọn à ń mu àmúfẹ́ débi kan ni. And if I told somebody who is very close to me, my PA, mo sọ fún ní ìjẹta, mo ní bí nǹkan bá ṣe mí ṣe mí mọ̀, mo ṣe ra mi, because every night màá jókòó níbi àgbo tá a ti rẹ́lẹ̀ tá a ṣe kéré kan, màá mu lẹ́nu ẹ̀ látó máa mú fẹnu já. Lẹ́yìn ìgbà yẹn, màá ṣẹ̀ tún wá lọ bí tí màá rí ta sí, màá tún máa mu gòbíà méjì mẹ́ta. Bẹ́ẹ̀ ni màá tún ní kí wọ́n tó ṣẹja, àmọ́ tí wọ́n fi ń ṣe ẹja tá à ń jẹ every night o. Ẹlòmíì bí yóò jẹja lálẹ́ ọjọ́ kan. Èmi àtàwọn ọ̀rẹ́ mi kan jáde, àṣefàájì. Ọ̀rẹ́ wa kan san 30,000 something, ọ̀rẹ́ wa kan bill ẹ̀ tó san close to 40,000. Ló bá sọ, "Ah, ó ní Nàìjíríà tó bá jẹ́ ayé Nàìjíríà ò ní dá." Mo láyé tiẹ̀ gan ni ò ní dá. Mo lówó tá a ná bílẹ̀ ní is roughly 60,000 to 80,000. Family mi máa rí, ó máa lọ sọpẹ́ ní church, á lọ mọ́sálásí, máa lọ road ni. So n tá à ń jẹ ní ìsìn kò bá tán bàbá ńlá bàbá mu. Daddy mi ò ní mu ẹ ògì láàárọ̀ kó má fi àgúnmu sí. Tó bá fi àgúnmu sí ògì tèmi, máa fọ gbégbé lọ sẹ́yìn pé máa yọ àgúnmu yẹn kúrò níbẹ̀ ni. Bẹ́ẹ̀ ní ìsìn èmi ti wà yúùsì sí o. Mi ò ní mu tíì kí n má, mi ò fi ṣúgà mu tíì. So n bá ti mu tíì, ó bá ti kú díẹ̀, máa da àgúnmu sẹ́nu, máa fi tíì parí ẹ̀ every day ni.
Bẹ́ẹ̀ dẹ̀ ni mò ń mu bitter nígbà pé èèyàn ń mu omi. Every morning bá ti jí, bitter mo kọ́ máa mu, máa wá fomi bíi afragolis àbí ragolis kan máa fi tì. But how many people ló ṣe? And what they eat is what they don't even know how they prepare it. Ẹlòmíì ò lè ṣe kó má jẹ meat pie lójúmọ́, ẹlòmíì ò lè ṣe kó má jẹ shawarma lójúmọ́. So what you are consuming is causing a lot of things. Ọlọ́run tó bá jẹ́ lóòótọ́ ni, Ọlọ́run á fún Ògògó ní àlàáfíà.
Àmín àṣẹ.
Ẹ̀rẹ̀ pé Ògògó náà ní body.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú body ẹlòmíì determine nǹkan tó ń ṣẹlẹ̀. Then mo bẹ̀ gbọ́ ẹ tẹ́ wò wá lé, ẹ kọ́ṣọ́ ọmọ yẹn náà, ẹ kọ́ṣọ́ ara yín. Gbogbo nonsense tá à ń jẹ yìí, ẹ jẹ́ ká dínkù. Mo pe lúrú fẹ́nìkan náà kó lóun mọ ọmọ mi ò mọ tó ń jẹ́ wédú, ọmọ mi ò mọ tó ń jẹ́ ẹ̀fọ́ kínní, àfi ọbẹ̀ èyí tó pé òyìnbó ló ṣe yẹn. Àwọn ọmọ mi ò mọ ọjọ́ tán náà jẹ́ bàgbẹ̀yìn tea, rice kínní kan. Bí ọmọ mi ọkùnrin bá máa wọlé, ó ṣe ra sàrà bí ni ó yàtọ̀ síkèsí bí ni ó ra fried rice ni ó ra kínní, ẹ mọ ìdílé tó máa kó sínú ẹ̀. That is why rí ọmọ kékeré sí below the age of 30, ó ti ní prostate, ó ti ní eléyìí, ó ti ní lórí ṣíṣe àtúntò pé àwọn àgbàlagbà ló ní láyé jọ tó tá à ń jẹ ó fà á. Then àwọn wàhálà tá à ń ṣe náà ó fà á ń gbà mí, torí tí prostate bá fẹ́ jáde pákàkí náà pé yẹn, tó bá ti ṣiṣẹ́ agbára pé òun ti truck, òun ṣe iṣẹ́ agbára tó pọ̀, ó máa push ẹ̀ jáde. Ọlọ́wà fún lálàáfíà.
Àmín àṣẹ. Bàbá, láti parí gbogbo ohun tí a ti ń sọ wá sí ìdánidúró, bàbá, nínú àwọn èèyàn tó tẹ̀lé Bánjí ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí gbogbo èèyàn mọ̀ sí Ẹ̀rọ Àríkẹ́, bàbá, níbi tó tún lè dé, a mà tún rí wọn tí wọ́n tún dí àkàrà tó jẹ̀kọ pẹ̀lú ẹ̀ láti sọ pé gbogbo àwọn èèyàn tẹ́ pé wọ́n fẹ́ dìtẹ̀ àbí tí wọ́n fẹ́ jẹ́ kí Bánjí kí wọ́n ṣe kí ni kí wọ́n dé ipò gómìnà, àkàrà òkun wọn làwọn jẹ yìí. Bàbá, àtúrí yẹn o. Ǹjẹ́ sẹ́yìn náà bá fọ́nrán yẹn pàdé, kí lẹ lè sọ nípa?
Ẹ wo sẹ́rí, inú mi dùn fún ibi tẹ́ tó padà sí last year, tó ń fẹ́ fi advice àwọn èèyàn ni, fẹ́ fi gbà wọ́n níyànjú, gbà wọ́n nímọ̀ràn bẹ́ẹ̀. Kí tó sọ yẹn jọ ẹ confirmation mi ó wà òkè lórí ọ̀rọ̀ Ògògó. Gbogbo ọmọ Nàìjíríà, jẹ́ ká dìde. Gbogbo ìrànlọ́wọ́ tá a bá lè ṣe, because tó bá lè jáde látọ̀dọ̀ ọmọ bíbí inú èèyàn, kò sí rọ́, kò sí nǹkan míì bẹ̀ mọ́. Bẹ̀tẹ̀mí á sì tún pé pètí ńlá yẹn bá lọ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ mo mọ̀ pé pẹ̀lú tá a rí pẹ̀lú lọ́dọ̀ ọmọ wọn, Ọlọ́run ó fún ní àlàáfíà. Gbogbo tá a bá dẹ̀ lè ṣe, a ní gbọ́ kú òjijì fún Táíwò Hassan Ògògó lásìkò yìí. Tẹ́rí tẹ̀rọ Àríkẹ́, mo fẹ́ fi bẹ gbogbo ọmọ Nàìjíríà, ìsọdẹ̀ yìí, support olóṣèlú, ẹ má support olóṣèlú do or die affair. Then let me be very realistic with you. Anything tó bá ti jẹ́ òṣèlú, a gbọ́dọ̀ wà careful. Then ẹ jẹ́ sọ̀kan fún yín, atọ́kùn. Anything gbogbo tá a bá ṣe láyé, exposure, education, ó wà ó play very vital role o. Èmi ò rò pé Ẹ̀rọ Àríkẹ́ lọ sí school. Ó dà pé ó ní tíátà ni kó tó bẹ̀rẹ̀. Ẹ̀ kí lorúkọ ẹ̀, kí ni egbògi ìbílẹ̀ àbí kí náà ló ń ṣe yẹn? Torí wọn mo tó rí fọ́nrán kan jẹta tani sẹ́ẹ̀ ní Ẹ̀rọ Àríkẹ́ ni Ẹ̀rọ Àríkẹ́ ti lọ́nlẹ̀ yìí. How can you take politics to the extent débi pé ó máa ṣe pẹ̀lú opponent? It's not done, it's not the best. Now ó ti ní problem ó sì ẹni di kí ló fi ní problem? Ẹ̀rọ Àríkẹ́ ò kò standard òtó tó lè ní federal appointment. Then once the party yẹn ti lose, ká ní pé wọ́n win ní Ọ̀ṣun State ni, wọ́n sì lè fi ṣe kinní kan, special adviser kan àbí woman kinní kan àbí eléyìí. Ọ̀ṣun APC, bóyá tán bá fẹ́ ṣe presidential election, Ọlọ́run tó lè ṣe kan tó rántí ẹ̀ tó bá wà ní Ọ̀ṣun yẹn, torí many people ní o lè bá dì mọ́ sí o. Àwọn aráàlú gan, àwọn aráàlú, 70 to 80% aráàlú ló hate ẹ̀sìn, because ẹ rí pé post wọn lójoojúmọ́ is against her. So advice fẹ́ gbogbo ẹ̀yin support olóṣèlú, ẹ má support wọn ní do or die affair. Ẹ rí fọ́nrán tí mo gbé jáde máa ń sọ pé ẹ ń para yín, tóṣèlú bá parí, gbogbo wọn mọ̀ kíra wọn mọ̀ dì mọ́ra wọn. Bẹ̀tẹ̀ àwọn tí wọ́n pa síbo ni wọ́n wà? Ẹbí wọn, ta ló fẹ́ tọ́jú wọn sí? Olóṣèlú, political talk tí wọ́n pa, ẹjọ́ ṣé politician rántí ó lè padà sílé wọn pé òun rántí ẹni tí wọ́n pa? Kò rántí ọmọ, kò rántí ìyàwó mọ́, ó ti di problem tara wọn. Ẹjọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń sòṣèlú, tẹ́ ń support wọn, ẹ ṣe pẹ̀lú làákàyè. Ẹ mọ́ support wọn ní afẹ́ kú síbẹ̀. Pàdí ni wọ́n o, ọ̀rẹ́ ni wọ́n o. Ẹ gbàgbé òṣèlú tí wọ́n ṣe. Wọ́n pàdé ara wọn club lálálẹ́ o, wọ́n ń bára wọn ṣe fàájì o, wọ́n jọ ń ṣe ẹbí ni o. Wọ́n kàn fi wá ṣe business. Ọ̀rọ̀ wọn bí ọ̀rọ̀ olórin ni o. Olórin bá búra lórí stage tán lálẹ́ ara wọn, ọmọ tí wọ́n ti pàdé ara wọn o. Bí ọ̀rọ̀ fúbọ́ọ̀là ni o. Wọ́n gbá bọ́ọ̀lù tọ́tọ́ gbára wọn lẹ́sẹ̀, wọ́n dì mọ́ra wọn, exchange jersey o. Wọ́n mọ̀ pé àwọn pàdé club o. Ẹgbẹ́ ẹgbẹ́ ṣe díẹ̀díẹ̀, Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín àṣẹ Ọlọ́run.